Mo kiss Pastor P. Mo kiss wọn in a romantic way. Mo gbẹ́nu mi wá sórí ìdodo wọn. Mo fà hàn mí yíká yíká yíká. Mo fà á tó. Mo gbé sí wọn níbi etí pé, mo gbẹ́nu sí wọn níbi etí pé, "Do you want it hard or soft?" Ó ní, "I want it hard." Ẹ̀yin tẹ́ bá ń fẹ́ hard, ó yẹ kẹ́ ẹ ti mọ nǹkan tí mò ń sọ. Ọkùnrin mi á fẹ́ kó mọ ọyàn òun, kó kàn rárá máa fẹnu rìn. Ìmí á fẹ́ kó fà á, kó fà á. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn obìnrin míì. Àwọn obìnrin kan wà, they want it soft. Tó bá ti mọ ọyàn wọn, wọ́n á gbọ́, "Make it soft." Tó bá ti ṣe hard jù, wọn ò ní wá òkè, kò ní rìn wọ́n. Ká máa fa ń gbé ọyàn wọn sókè. Àmọ́ àwọn kan fẹ́ kó ṣe bí ẹni pé ó fẹ́ gé jẹ. Wọ́n máa sọ pé, "Baby, hold it. Fà dáadáa. Baby, gé jẹ. Baby, gbóyàn mi jẹ." Àwọn kan nìyẹn. Ẹ má wá béèrè question lọ́wọ́ mi pé àǹtí ṣe irú èwo ń tẹ̀yìn o. Hey, tẹ́ bá ti ń béèrè question, Aláàjì ò ní mọ́ sọ̀rọ̀ ìmọ̀ o. Bí mo ṣe ń sọ̀rọ̀. Nígbà tí mo wá ní pé òun fẹ́ kó hard ni, mo bá fẹnu fà á bẹ́ni pé ó fẹ́ já sí mi lẹ́nu. Pastor P wá ní, mo ti sọ pé mo fẹ́ gbàwẹ̀ lọ́la. Ọ́. Mo bọ́ sórí ìdodo wọn. Ìdodo wọn sì wọnú. Mo ta wọ́n bọnú rẹ̀. Ká má parọ́, Pastor P neat. Mo bọ́ síbi ìsàlẹ̀ wọn. Hello, Pastor P. Kí ló dé tí ẹ shave? Wọ́n ní, oh, táwọn bá shave, ó máa ń fáwọn ní bọ́ọ̀lù. Ah, no now. Mi lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe fún yín. Ó ní kí ni ẹ̀? Mo fẹ́ gbé wo angle kan ni. Ní okay. I'm sorry. Next time, àwọn máa shave. Ó ṣe pé bí igbó yẹn náà bush díẹ̀ náà, but ibi tó wà dúdú, kò yé yín, ibi tí igbó wà yẹn dúdú. Pastor P jẹ́ ẹnìkan tó jẹ́ pé irun abẹ́ wọn máa ń dúdú ọ́. Ẹ̀yin kan wà tí irun abẹ́ yín máa ń dúdú bẹ́ẹ̀. Ẹ̀yin kan wà irun abẹ́ yín máa ń le. Gbogbo ẹ̀yin tí irun abẹ́ yín máa ń le àti tó máa ń dúdú họ́họ́ àtàwọn tí irun abẹ́ wọn máa ń rí mẹ́lẹ́mẹ́lẹ́mẹ́lẹ́, irun abẹ́ tó dáa jù tí èèyàn bá tiẹ̀ máa ní irun lábẹ́, ó jẹ́ èyí tó máa ń soft, tí kì í sì dúdú púpọ̀, tó máa ń jẹ́ bí colour four of attachment àbí natural. Natural ò kí ń dúdú, colour four ò kí ń dúdú. Èyí ní colour one, ah! Ó bá pọ̀ sí gidi báyìí, ṣé ẹ mọ bí kí èrùn, ẹ mọ nǹkan tó ń pè ní èrùn, ìjà lọ, kó sùn sí ibi kan, ẹ mọ bóyá máa ń dúdú ọ yẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni irun abẹ́ ọkùnrin míì ṣe máa ń rí. Ẹ máa béèrè pé àǹtí Ṣeun, mélòó lẹ ti rí? I'm talking to you not from experience, from the book I read, huh? From the movie I watch, àbí nínú àròsọ mi. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ fún yín, mo kúrò ńbẹ̀, mo bọ́ síbi ẹnu wọn, mo kiss wọn padà. Wọ́n wá yí mi padà. Nígbà tí wọ́n yí mi padà, Pastor P wá bẹ̀rẹ̀ láti orí mi. Wọ́n fa wọ́n ṣe mí lẹ́bẹ́lẹ́bẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ń lá nǹkan. Pastor P lá mi, lá mi, lá mi. Wọ́n lá mi dé gbogbo ọrùn mi. Etí mi wá rògò lọ́wọ́ wọn. Mo ti rò bí wọ́n kó tọ́ sí mi létí ni. Àgbà tí mo fọwọ́ kan etí mi, tétí mi dry. Wow! So wonderful. Wọ́n ti kúrò ní 6, wọ́n ti bọ́ sí 7. Mo sọ sínú ọkàn mi. Wọ́n bọ́ sí mi lọ́rùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lá ọrùn mi. Gbogbo etí mi rògò. Wọ́n á ta ahọ́n bọnú etí mi lọ sọ́hùn. Ẹ̀yin tí ẹ bá ti lẹ́ experience àkàn máa ta ahọ́n bọnú etí èèyàn lọ. Ẹ mọ bó ṣe máa ń rí. Bí ẹni pé èèyàn ò sí láyé mọ́. Àwọn ọkùnrin kan good, ẹ jọ̀ọ́. Ẹ fún wọn látẹ̀wọ́. Ẹ̀ẹ́ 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 níbẹ̀ yẹn, ẹ̀ẹ́ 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 ẹ̀ẹ́. Ó ti yé yín. Ẹ mọ̀ sọ bíbí, my neck, bí my ear, etí mi. Huh? Pastor P bá kúrò ńbẹ̀, wọ́n bọ́ síbi àyà mi. Àǹtí Ṣeun, ẹ má jẹ́ explain fún yín bí Pastor P ṣe mọ mi ní àyà. Ọmọ ò sì mọ ọyàn mi rí. So àti papọ̀ ọyàn mi ò easy torí mo jẹ́ ẹni tó ọyàn rẹ̀ dúró. Adúrú ìbálòpọ̀ tí mo ti ní láyè kò yẹ kó ọyàn mi dúró. Àbí sọ pé adúrú oyún tí mo ti ṣẹ́ kò yẹ kó ọyàn mi dúró, àǹtí Ṣeun. Àmọ́ ọyàn mi dúró, mo jẹ́ ọyàn mi jẹ́ ọyàn tó máa ń gbalẹ̀, àwọn ọyàn tó máa ń gbalẹ̀ yẹn ni.
Kò sí èèyàn tó máa ń wálẹ̀, ọkùnrin tó máa ń gbalẹ̀ ni, ó nídìí, ó gbalẹ̀. Bí Pastor P ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó bá bẹ̀rẹ̀ sí mú ọyàn mi báyìí. Tó bá mú ilé mi, a bọ́ síbí, ah, abẹ́, ah, bọ́. Ṣé mọ̀, ká mú nǹkan méjì báyìí. Ẹ wá wò ó, ká lọ́yàn ní méjèèjì báyìí. Bí Pastor P bá ṣe báyìí, tó mú ilé tán, a bọ́ síbí, a bọ́ síbí, Wọ́n wá dùn bó ṣe ń fọ ẹ̀mí ṣeré yẹn, bẹ́ẹ̀ ló ń dùn mọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, "Pastor P, stop. Pastor P, stop. Pastor P máa pariwo. Pastor P, stop." Àrùn tí tilẹ̀kùn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, àrùn tí tilẹ̀kùn lẹ́yìn. Ó kì í sọ pé ìgbà tí Pastor P lọ tilẹ̀kùn yẹn lẹ́yìn, wọ́n kàn ṣe sí báyìí. Torí mo rántí pé wọ́n tì í. Wọ́n kàn ṣe sí báyìí, wọ́n ò mọ̀ pé kò wọnú ẹ̀ dáadáa. Ara wọn ló gbọ̀n. A bá bẹ̀rẹ̀. Mwah, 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 mwah. Pastor P bọ́ sínú mi. Wọ́n lá mi, lá mi, lá mi. Wọ́n lá mi, ìgbà tí wọ́n dé ibi ìsàlẹ̀, wọ́n gbórí kúrò ńbẹ̀. Bí mo ṣe torí wọn lọ sọ yẹn ni, "Do it now." Wọ́n ní, "What? Do it." Wọ́n ní, "What? Do it." Ah, no, I don't want to do it. Mo ní, "Stop. Ẹ dúró jàre. Èwo ni I don't want to do it? Ẹ dẹ̀ ṣe fún mi now." Wọ́n ní, ah, pé àwọn máa ń ṣe gan o. Àwọn dẹ̀ mọ̀ ọ́n ṣe. Ìgbà tí àwọn fẹ́ lọ sí, nígbà tí àwọn kàwé tán, ìgbà tí wọ́n ní kó ṣe tí wọ́n dá mi lóhùn, mo bá ní, "Leave me there, leave me there." Mo bá kọ̀yìn sí wọn. Mo bá ní, wọ́n wá fi mọ́ sí mi níbi ẹ̀yìn. Wọ́n wá bá mi sọ̀rọ̀. "Baby D, I'm sorry, baby. Mo máa ń ṣe gan. Mo dẹ̀ good ní nǹkan tó ń ṣe yẹn. Ah, Peter tó máa ń wò yìí náà máa ṣe Peter tó kéré nínú ayé. Ah, ilé ìwé báyìí láwọn lọ. Wow." Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò sí ọmọbìnrin táwọn kẹnu sí tí ò gbà fáwọn rí. Kò dẹ̀ sí pé wọ́n ní pé ọkùnrin ń ṣe eré, àwọn ọmọ eré ṣe. Àwọn lè tẹnu bọ abẹ́ obìnrin láti àárọ̀ di ilẹ̀ ṣú. Àwọn tí lá obìnrin láti alẹ́ rí. Obìnrin yẹn sùn. Obìnrin yẹn sùn. Ó tún máa jí báyìí. Ó bá àwọn ibi táwọn tí ń lá ni. Àwọn lá abẹ́ obìnrin láì du obìnrin tí abẹ́ rẹ̀ sì wú, tó ń sọ fáwọn pé, "Ah, Peter, abẹ́ mi ti wú." Wọ́n ní àwọn good dé. Àwọn a máa lá dé ihò ìdí. Mo dárúkọ ihò ìdí báyìí. Orí mi tóná lẹ̀. Nítorí pé ọkùnrin kan tó lá mi ní ihò ìdí rí. Kí n má parọ́ fún yín. Ọ̀gá tó kọ́ mi níṣẹ́, ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ tó máa ń wá, ọkọ wọn ló máa ń gbé wọn wá. Ọkọ àǹtí yẹn ló lá mi ní ihò ìdí rí. Ah! Mi ò dúró kọ́ṣẹ́ tán bẹ́ẹ̀ o. Nítorí pé àṣírí padà tú. Ó ti mú wọn sí. Bọ̀dá yìí, òun àti àwọn wọn sósòsò, sósòsò. Ẹ mọ̀ bí ìfẹ́ ti tán lọ́jà ni. Bá ṣe jókòó. Àǹtí yẹn wá, nǹkan tó àǹtí yẹn wá ṣe lọ́dọ̀ wa, wọ́n á ní pé kí n lọ gbé fún wọn. Nígbà tí mo dé bẹ̀, tí mo délé wọn, ọ̀gá mi ti pè wọ́n pọ́n nọ́mbà wọn lọ wá ní okay. Gba address báyìí lé wọn, tó bá ti délé wọn, ring bell, sọ pé láti ibi báyìí kò gbélẹ̀. Nígbà tí mo ring bell, ọkọ wọn ló wá ṣílẹ̀kùn. Nígbà tó ṣílẹ̀kùn, mo sọ pé kí wọlé. Ìgbà tí màá wọlé, mo ní, wọ́n ní, "Ah, kò sí around." Wọlé, mo ní, wọ́n ní kí n má dúró pé kí n gbé aṣọ ilé fún wọn ni. Ó ní, "Wà wálé mi." Wọ́n ní kó má dúró. Ọ̀gá ẹ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. "Come inside jọ̀ọ́, kí ló ń ṣe ẹ́?" Ó ní, ah, torí pé òun àti àwọn wọn nífẹ̀ẹ́ ara wọn. Mi ò mọ̀ pé àwọn bọ̀dá yẹn náà ya wèrè tó bẹ́ẹ̀ yẹn. Èmi bá dẹ̀ wọlé, mo bá dẹ̀ jókòó. Wọ́n bá ní káwọn fún mi ní drinks. Mo bá dẹ̀ lọ, wọ́n mú drinks wá, wọ́n mú cup méjì sí. Ó ní àtàárọ̀, àwọn kan wà bored nínú ilé ni. Àwọn nìkan làwọn wà níbí. Àwọn kan wà bored pé ìyàwó àwọn láti àná ló ti lọ sí ọ̀dọ̀ mummy ẹ̀, pé wọ́n sọ pé ó rẹ daddy ẹ̀. Wípé bí wọ́n ṣe wà, wọ́n wà bored gan. Mo bá mú phone, mo bá pe àwọn. "Hello babe. Ah, báwo ni ara daddy? Báwo ni ara wọn? Wọ́n ti ń wà okay o pé baby mi mo lè délé ni o, ó máa di ọ̀la sọ́tùnla kí n tó dé o. Ah, babe, ó dẹ̀ mọ̀ pé mi kò lè dá sùn. Ẹ má worry, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo máa wá, máa tó, ó tó bá ti dọ̀la ni màá tó dé." Kíní kan ní, "Okay baby, take care of yourself. Màá bóyá máa lọ sùn ọ̀dọ̀ lágbájá." Wọ́n dárúkọ ẹni yẹn fún. Máa lọ sùn ọ̀dọ̀ K ńgbà yẹn. Ẹ̀hẹn, kò sí wàhálà, ẹ lọ sùn ọ̀dọ̀ K, so that kò ní jẹ́ ìwọ nìkan baby mi. O ṣé. Wọ́n bá cut phone. Ní so, àtàárọ̀ àwọn ti wà bored. Wọ́n ṣe kíní kan, mo ní ẹ̀hẹn. Ah, pẹ̀lẹ́. So boxer ni wọ́n wọ̀. Kò ṣe boxer bẹ́ẹ̀ náà, àwọn ṣòkòtò bí short knicker ni. But wọ́n jẹ́ short knicker tó short dáadáa. So wọ́n wá lọ, wọ́n lọ gbé drink wọn gbé wá. Lọ́gbọ̀lọ́gbọ̀ wọn báyìí ló ń lọ ló ń bọ̀ báyìí. Ọkàn mi ò sí níbẹ̀ torí pé òun àti ìyàwó wọn, mo máa jọ ń lọ sọ́sọ́sọ́, mi dẹ̀ fẹ́ wàhálà. Mo ṣáà jókòó, mo ní à, mi gbé lè báyìí pé Ọlọ́run. Mo sọ fún yín pé tí màá ti wọ short gown, èmi ìwọ pant sí. Nǹkan tó dẹ̀ fit mi ju short gown ni. So bóun ṣe jókòó, kó jókòó ni. Òun dẹ̀ jókòó, òun cross ẹsẹ̀ òun o, wọ́n dẹ̀ gbé drinks wá fún òun.